Ọmọ Yorùbá, bí ẹ jẹ́ ká tètè gbàdúrà fún Governor Adeleke, ẹ jẹ́ á gbàdúrà fún Davido, torí pé kí ni nǹkan kan tún ṣẹlẹ̀ nísinsìnyí, nítorí pé Governor Adémọ́lá Adélékè, wọ́n jẹ́wọ́ ọmọ Yorùbá, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní kàbá wọ́n ti ń wá bọ́ ṣe fẹ́ gbogbo ọ̀nà láti nawọ́ gan Governor Adeleke. Ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ gbà. Ṣé mo sọ fún yín? Mo sọ fún yín, mo ní Boko Haram tí Governor Adeleke mú lọ́sùn yẹn, ẹ ó máa lẹ́yìn táwọn àgbààgbà Yorùbá tí wọ́n bá tètè tó bá tètè rọ̀gbà yìí Governor Adeleke ká. Torí pé Governor Adeleke wò lọ wò bọ̀, wọ́n rí i pé nǹkan tí Chief Sunday Igboho ń sọ òótọ́ ni.
Òótọ́ ni nà.
Wọ́n rí i pé lóòótọ́ lóòótọ́ làwọn Fúlàní ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Governor Adeleke dẹ̀ wò pé òkè, kí làwọn lè ṣe tó máa mú ọmọ Yorùbá dùn? Alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé kí security wà wámúwámú. Lára ẹ̀, oríṣiríṣi nǹkan. Mo máa ń sọ kọ̀kọ̀ fún yín, mo ní tàbá ìtí kúrò lábẹ́ Nàìjíríà, ìsinmi ò lè sí.
Láéláé.
Mo dẹ̀ sọ kọ́kọ́, mo ní ẹ̀yin tẹ máa ń pariwo pé ẹjá tẹ̀lé governor báyìí, ẹjá tẹ̀lé president báyìí, ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń sọ.
Wọn ò mọ tó sọ.
Torí pé ẹ ò mọ ohun tó ń lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀.
Ẹ mọ̀ pé àwọn bàbá àṣàlẹ̀ kan wà tó jẹ́ pé terrorism yẹn ló ń jẹ táwọn ń jẹ.
Ó ní wọ́n ń jẹ ní wọ́n ń jẹ wọ́n ń
Àwọn àgbààgbà kan wà tó jẹ́ wípé wọn ò níṣẹ́ méjì kọjá ń pé nínú bílù ṣe ń dàrú làwọn tí ń jẹ. Àwọn àgbààgbà kan wà, wọn ò nídìí owó, wọn ò nídìí kankan. Ohun tó ṣàfẹ́ ni pé ẹni tí wọ́n bá fẹ́ kí ìjọba ẹ̀ ṣáà máa dàrú.
Kọ́mọ̀ dàrú.
Governor Adeleke, àwa ọmọ Yorùbá ti rí pé ọmọ ọkọ ní abẹ̀yìn nítorí Ọlọ́run ẹ̀. Yorùbá Nation nìkan ló lè ṣe. Inú mi dùn pé Davido náà ti pariwo síta.
Wọ́n náà pariwo tààrà náà, ó pariwo dáadáa, ó
Ó ti pariwo síta. Kò sí, mo sọ, mo ní tẹ bá rí i pé àìtí gba Yorùbá Nation tí Adeleke òde ṣe lẹ́ẹ̀kejì, ìyẹn Governor Jackson, kẹ́ mọ̀ pé nítorí Boko Haram tí wọ́n kó, torí ẹ̀ ni. Ẹ wo wàhálà tó ń bá Governor Adeleke fà. Ẹ gbà gbogbo yẹn ṣẹlẹ̀, ohun tẹ́ ń gbọ́ níta kọ́ ló ń ṣẹlẹ̀. Àwa ń sọ reality fún yín.
Confam là ń sọ fún yín.
Torí pé máa yẹn yarí, Governor Adeleke yarí pé àwọn ò ní gbà kí Fúlàní pààyàn náà súnmọ́. Ṣé nǹkan tí ò dá lọ ṣe? Àmọ́ táwọn wèrè kan wá máa rí fídíò yìí sìn wọn náà ti gbówó fún wa.
Abẹ́rẹ́ owó òun gbé fún wa.
Governor Adeleke tí mi rí.
A máa rí.
Governor Adeleke tí ó ràn yàn sí mi kán wá fún mi lówó rí.
Bẹ́ẹ̀, àmọ́ nǹkan táwa rí làwa ń sọ.
Àwa ń sọ reality fún yín ni.
Confirm là ń sọ.
Kò ṣe tarí àwòrí intelligent information, intel Ta receive làwa ń sọ, táwa dẹ̀ wò lọ wò bọ̀, tá dẹ̀ mọ̀ pé ó jọ gàtí kò jọ gàtí.
Intel. Ó fi ẹsẹ̀ méjèèjì ti ro.
Ìjọba Nàìjíríà, àwọn ṣẹ́yà, àwọn Fúlàní kàbá tẹ̀ ń wò yìí, olórí burúkú ni wọ́n. Anybody tó bá ti rí tó tákù àwọn terrorists ẹ̀, wọ́n á máa fi kú lé káàkiri ni. Tí wọ́n bá rí pa, wọ́n á máa wá wàhálà sí lẹ́sẹ̀ káàkiri ni. Ẹ wo wàhálà tó ń bá Governor Adeleke. Gbogbo ọmọ Ọ̀ṣun, ẹ jẹ́ kójú yín là. Governor Adeleke ó ń ṣe tẹ̀yìn ọmọ Ọ̀ṣun. Governor Adeleke yarí pé kí àwọn Fúlàní má pa yín mọ́ lọ́sùn. Òun ni wàhálà tẹ́rí tí wọ́n bá fà nísìnyí, tí wọ́n sọ pé àwọn kí ó ṣe kinní kan. Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ni wọ́n ń pa.
Irọ́ ló ń pa mọ́ Governor Adeleke, torí pé Governor Adeleke jẹ́ kí àwọn security ẹ̀ ọ jẹ́ kí wọ́n kó àwọn Boko Haram, wọ́n kó wọn lọ, wọ́n kó àwọn terrorists, wọ́n kó wọn lọ fáwọn DSS. Ń táwa rí nìyẹn. Wọ́n rí i pé Governor Adeleke yẹn, wọ́n nífẹ̀ẹ́ ọ̀rọ̀ tó lè Sunday Igboho. Ṣé mọ̀, ẹni tó bá jọmọ kan tí ò bá jọmọ àlè atótilétọ̀ ni Governor Adeleke náà. Omi ti wà lámù kó tó jẹ governor. Lára àwọn táwa lè fọwọ́ wọn sọ̀yà nílẹ̀ Yorùbá ń pé kò ń ṣòwò ló ń wá nìyẹn.
Jésù wọn owó.
Ṣe rò pé kò ń Governor Adeleke kò ṣe dáadáa nílẹ̀ Yorùbá ni? Ó wù wọ́n. A sọ fún yín, ẹ jẹ́ ká pín. Tí a bá pín, irú Governor Adeleke yẹn is an experienced person. Ó wà expose, wọ́n mọ bó ṣe ń lọ́nu ayé.
Wọ́n mú àwọn nǹkan tó lè gbé wá sọ́ṣun tí ọmọ gbogbo ẹ̀yọ́ ọmọ Ọ̀ṣun ẹ̀ẹ́dẹ̀ máa gbé ayé ìrọ̀rùn.
Ayé àlàáfíà.
Lára ẹ̀ ni wípé kí wọ́n make sure pé wọ́n tiẹ̀ kọ́kọ́ put to stop sí ìpànìyàn, bí Fúlàní ṣe ń pa wá lẹ̀ Yorùbá, tó ń jí wa gbé, tó ń gba ransom, tó máa gbowó lọ́wọ́ ẹlòmíì tí wọ́n á tún pa Chàchàchàchàchà.
Wọ́n tó pàdánù. Wọ́n lágbára.
Àwọn ṣẹ́rẹ́ Adeleke, Governor Adeleke mọ̀ pé gbogbo ìjà tó lè Sunday Igboho jà, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Òun lẹ ṣe rí i pé ní gbogbo state, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, tá a bá ń ṣe rally, wọn kì í dààmú wa.
Àwọn ìdààmú wa, wọn ti sọ.
Torí àwọn gómìnà tó wà ńbẹ̀, àwọn gómìnà torí wọ́n pé làwọn gómìnà tó wà ní state mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Oǹdó náà ń dà wá láàmú.
Tí wọ́n fẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn.
Wàhálà Oǹdó, Èkìtì náà ń dà wá láàmú. Ọlọ́run ọ̀hún síbẹ̀ lẹ́dàá wọn wà ní. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé tó bá gbọ́ pọ́ mọ́mọ́ Yorùbá Nation kan ká tiẹ̀ kí bàbá Olóyè Sunday Igboho tó gbé fóònù wá, governor ti ní, "Don't arrest anybody."
Anybody.
Ẹ má mú anybody, wọn ò ṣe kankan. Kí ló ṣe? Ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ń béèrè fẹ́ẹ̀tọ́ wọn ni. Ẹ mọ̀ pé Governor Adeleke ò kì í ṣe ẹrú.
Ọmọ aládé ni.
Ká bá sọ pé ẹrú léèyàn, kò ṣe pé ó lówó lọ́wọ́. Ẹlòmíì wà, ó lówó pẹ̀lú owó ẹ̀, ẹrú tì ní. Yáà táwa bá ń sọ pé lọ ń jó lórí omi, ẹ wò ó, kó má dàbí bá fi yẹn bẹ̀rẹ̀. Á fi àsìkò yìí kí bàbá wa ọlọ́lá jùlọ, emeritus, merited, intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of Yorùbá land.
Of Yorùbá land o.
Aṣojú gbogbo ọmọ Yorùbá káfàtà. Ah! Èyí lọ́jọ́ bí bàbá wa Professor Banji Akíntóyè. Ibẹ̀ la wà látàárọ̀. Ibẹ̀ la wà látànà.
Látànà ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pariwo congratulations to Professor Adébánjí Akíntóyè Stephen. Ẹ bá wa kí wọn kú oríire, ẹ wish wọn good wish. Ẹ ṣàdúrà fún bàbá wa. Let him feel important, let him know he's important, let him know he's our father, let him know we appreciate him. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rán wa sí wọn, kò bá jẹ́ máa bí, kò bá jẹ́ bí ẹ̀mí, tẹ́ bá ti pè wá, á dọ̀dọ̀ bàbá. Ẹ má wo bàbá ràn o, àsìkò tí wọ́n ní ìdíwà lélẹ̀. Àti bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Bàbá Professor Banji, ẹ kó wọn ṣalágbe, ṣùgbọ́n ẹ jẹ́ ká appreciate wọn, ẹ jẹ́ ká fìfẹ́ ràn wọ́n.
Àwọn méjèèjì. Bánjí.
A dúpẹ́ lọ gbogbo Yorùbá káàkiri àgbálá ayé tí wọ́n ti wá bẹ̀ directly, tí wọ́n ti reach out sí wọn, but àsìkò yìí, a ní láti jẹ́ kí bàbá mọ̀ wípé àwa ọmọ Yorùbá nífẹ̀ẹ́ wọn. A yà síbẹ̀ yẹn ni. My brother, ẹ wo tádélékè ṣe lọ́sùn.
Ah, nǹkan tó ṣe.
Ẹ̀yin èèyàn, ẹ bá kọ sí comment section, ṣé ibi ni Governor Adeleke ṣe pé wọ́n rí àwọn nígbà tí wàhálà pọ̀? Kàkà kí Governor Ṣèyí Mákindé kí wọ́n mú wọn, Governor Ṣèyí Mákindé ò mú wọn, torí wọ́n mọ̀ pé àwọn ṣì ń lọ fún nǹkan míì, bóyá president náà làwọn lọ fún àbí senator àbí nǹkan kan. Ní Nàìjíríà, ìwọ tó bá ti tackle corruption, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ìwọ tó bá ti lè figagbága pẹ̀lú àwọn cabal tàbí àwọn bí àwọn àgbà òṣèlú, wọn á bà tiẹ̀ jẹ́. Yá ṣèbẹ́yìn náà rí fídíò tí Davido ṣe síta, kò ṣètò kọ́kọ́ ṣe tó ń sọ fọ́, ó tún ti ṣe mí, ó ṣe yẹn sì pé tí wọ́n 10 minutes. Máa play ẹ̀ fún yín níbi tó ti ń tó sọ reality, ohun tó jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ actor, actresses, àwọn nǹkan ìlú ẹ̀kọ́ máa pariwo ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n pa òsíta.
Ṣùgbọ́n ìjẹkújẹ ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́. A tẹ̀dúpẹ́ lọ Davido pé ó rántí ilé, ó rántí pọ́mọ Yorùbá lòun. Níbo là ń lọ táàrọ̀ kọ̀? Torí pé Governor Adeleke, wọ́n kó àwọn Boko Haram tó fẹ́ tó ń pa àwọn ọmọ Yorùbá. Kò ń ṣe pé wọ́n lọ kó wọn níbi tí wọ́n ti ń kírun o, wọ́n lọ kó wọn níbi tí wọ́n ti ń train wọn fún bombing, tí wọ́n ti ń train wọn fún bó ṣe ń yin àdó olóró, bó ṣe ń fi àdó olóró pààyàn.
Abẹ́ẹ̀ rí.
Governor Adeleke, a dẹ̀ gbọ́ pé, I was not there, allegedly we heard That he received the intel.
Intel.
Wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n kọ́kọ́ kó more than 100, wọ́n tún padà tún kó about 30 something or 40 something. Ó dà pé lẹ́yìn tí wọ́n mú wọn ẹ̀, àwọn DSS wá sáré reach out sí Governor Adeleke pé àwọn tẹ mú nǹkan ṣe lè fún wa lóṣù 2 ká lọ fi investigate wọn. Ẹ mọ̀, Governor Adeleke ò dẹ̀ wọn ní kankan fi wọ́n ṣe bí kò ṣe pé wọ́n fẹ́ jẹ́ kí ìlú wà lálàáfíà. Wọ́n dẹ̀ yọ̀ǹda wọn fún DSS. Inú gbogbo ọmọ Yorùbá dẹ̀ dùn. Nísìnyí báyìí, 2 months yẹn ti fẹ́ pé báyìí, tó bá tẹ̀ ti pé, ọwọ́ á wú wàhálà àwọn nǹkan tí ò jọra wọn, wọ́n wú wàhálà yẹn jáde fún màá yẹn.
Abẹ́rẹ́.
Àwọn Fúlàní dẹ̀ ló wà ní ọ̀rọ̀.
Àwọn Fúlàní náà láti fi ba ìjọba ìjẹ́ ni.
Àwọn Fúlàní ló wà ní ẹ̀. This is exactly what they did to Goodluck Ebele Jonathan.
Jonathan.
Nígbà tí wọ́n rí pé Goodluck Jonathan ó ti fẹ́ máa ṣe nǹkan tó máa favour ọmọ Yorùbá, Goodluck Jonathan pè fún confab now pé 2014 táwa yìí o, òun ní Nàìjíríà máa expire, a dẹ̀ fẹ́ ṣe election, ẹ má ti jà election, ẹ jẹ́ ká pe world conference, ká bí gbogbo ọmọ Yorùbá kọ́ sọ ṣáàṣì fẹ́ tẹ̀síwájú àbá tẹ̀síwájú wọn. Goodluck Jonathan ò sọ jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n ti rí i pé Goodluck Jonathan fẹ́ pín Nàìjíríà. Kí ló ṣe? Wọ́n da Boko Haram síta, wọ́n sáré lọ kó àwọn Chibok girls. Ṣé ìrántí gbà yẹn?
Wọ́n ti nà Chibok girls, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n lọ ká àwọn ọmọ Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn Tó wá lé kíkọ́ kíkọ́.
Nípa àwọn èèyàn.
Politics ni.
Ah, bad.
Ṣé mọ̀ pé kò sẹ́ni tó máa rí ìjọba táwọn èèyàn ń pa èèyàn bẹ́ẹ̀ yẹn tó máa tún lóun tún fẹ́ dìbò fún ìjọba yẹn? Kò possible.
Possible.
Pẹ̀lú ẹ̀ náà, torí pé ojú àwọn èèyàn kọ̀ọ̀kan ti là, a tún gbọ́ pé Jonathan tún wọlé.
Ó wọlé nà.
Bọ̀ nítorí pé Jonathan jẹ́ ọmọ ọgbọ́n, kò fẹ́ lò tó kọ ayé ẹlẹ́wọ̀n tàbí
Ọmọ ọgbọ́n. Bẹ́ẹ̀ ni o. Wàhálà ṣẹlẹ̀.
Tàbí kó lò tó kù ní kòtò. Bó ṣe sọ pé Buhari ló win báyìí, òun ló tún kọ́kọ́ congratulate Buhari.
Bẹ́ẹ̀ ni, ó ti
Pé congratulation. Ó gbọ́n ni. Kówó tóun náà ti kó kó lè rí ná.
Abẹ́rẹ́.
Àwọn Fúlàní lè padà nù. Ẹ mọyì àwọn leader wa táwọn Fúlàní ti ń pa bọ̀ ni tí wọ́n fi bò fún wa. Òun la ṣe ń bẹ bàbá Tinubu pé kó má jẹ́ káwọn Fúlàní kó gba penalty fún wọn. Bí wọ́n ti máa ń gba fáwọn gbogbo àwọn leader wa nìyẹn. Tá a dẹ̀ kí n rí kọ̀ọ̀kan ṣe sí, àbí kí la máa ń ṣe sí?
Ó sì nǹkan tá à ń ṣe sí.
Kí la ṣe sí?
Àti nǹkan tá à ń ṣe sí o.
Òun làwọn ọmọ Yorùbá ṣe yarí pé àbá wọn ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àdè bá wọn ṣe mọ́ la sọ.
Bẹ́ẹ̀ ni, àbá wọn ṣe máa ń pé àjọ pé Yorùbá nation láfẹ́.
Ohun tó bá gbà làwa Yorùbá máa fún yín. Ẹ bá ní ẹni wèrè, àwa gbọ́ gbìyànjú yín lọ.
A jẹ́ gbìyànjú wọn lọ ní.
Àwọn bàbá wa ló ń dí àwa mú. Táwa bá bẹ̀rẹ̀ wàhálà, tá a bá bẹ̀rẹ̀ wàhálà, Fúlàní
Á sáré kábàkàbà.
Fúlàní àsáré, kò ní nǹkan tó lé á dẹ̀ máa sá. Mo fi Ọlọ́run búra fún yín, ó wà lè Yorùbá. Ah, kí ló sí? Ṣé ògbọ́kàn dédé pé wà Yorùbá ni Yorùbá?
Yorùbá.
Yorùbá.
Dòrèrò.
Wọn dédé máa pè wá ní Yorùbá. Ah, ìran mélòó lẹ rí tó ń fìlù sọ̀rọ̀? Ìran mélòó lẹ rí tó ń fi ìlù fi communicate?
Ìlú Sọ̀rọ̀.
Kò sí ní gbogbo àgbáyé. Ìran
Àwa Yorùbá náà ní, bẹ́ẹ̀ ni.
Àṣírí wà ń bẹ̀. Kọ́ máa fìlù sọ̀rọ̀, ó ní àṣírí tó rọ̀ mọ́, ó ní bó ṣe bá dé. Níjọ́ tí bá ráyè dáadáa, màá gbé tàn yẹn wá confam. Ilẹ̀ Yorùbá lógún ti máa ṣẹlẹ̀ tí ọ̀pẹ máa dìde tá bẹ̀rẹ̀ sí ní jagun. Ilẹ̀ Yorùbá lógún ti máa ṣẹlẹ̀ tí koríko ilẹ̀ wọ́n á dìde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jagun. Ilẹ̀ Yorùbá lógún ti máa ṣẹlẹ̀ tátẹ́gùn kò ní fẹ́ tútù mọ́, á bẹ̀rẹ̀ sí ní fẹ́ gbígbóná sáwọn ọ̀tá.
Táwọn ọ̀tá láà.
Wọ́n á dẹ̀ máa jókun eérú. Ẹ̀kẹ́wò bá wà lẹ̀ Yorùbá.
Ó bá wa tì.
Àwọn bàbá wa ló ń dì wá mú. Káwọn bàbá wa kọ̀ sọ pé ókè o, ìyí tí ẹ̀yin terrorist yìí ṣe tó o, ó yẹ ẹ̀yin ọmọ wa ẹ̀kan lùgbó kẹlọ ní àní pa wọ́n báwo.
Àwọn bó o.
Ọmọlúàbí làwọn ọmọ Yorùbá, àkínpáyàn, àkínpa èèyàn.
A dẹ̀ kì í ṣe jàgídíjàgan.
Rárá.
Ṣùgbọ́n a kì í take shit. Àwọn Fúlàní starting lọ ní Wọn ní finishing.
Ò ní finishing.
Àwa ní starting, àwa ní finishing.
Gbogbo ẹ̀ la ní ìwọlá púpọ̀.
Ògùn lákàáyé ń gbọ́. Ṣùgbọ́n gbọ́kọ̀ tí Sálíù sọ, ó ní tí n bá gbórúkọ Sunday Ìgbòho, òtútù ó máa mú mi, àyà mi á máa já. Kò parọ́. Nígbà tó rí bí olúwa mi ṣe kójó wọlé, ah, kí lẹ fi ń ṣeré? Owó lèmi ṣe máa ń wọ àwọn tó máa ń sọ pé mo ti máa ń kí Ìgbòho jù. Ọlọ́run.
Ìgbòho ẹni àkí Ìgbòho gbà ní.
Àní mo ní àwọn fans tó tó márùn sí mẹ́fà tó máa ń bá mi jà pé máa bí bó ṣe fẹ́ sọ Ìgbòho dọlọ́run ni, ṣe fẹ́ jẹ́ kọ́lọ́run bínú ẹ wá. Ọlọ́run ò lè bínú sí Ìgbòho.
Láéláé.
Ẹ̀yin lẹ́yìn ò mọ olúwa mi. Báwa ṣe ń rí wọn everyday, táwa wà pẹ̀lú wọn everyday, tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ń wà pẹ̀lú wọn ni, ó dá mi lójú pé irú yín gan máa lọ sanwó sí radio station pé kó máa bá yín kì í everyday.
Everyday, everyday.
Tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Ah, Ìgbòho ṣá.
Májàsọ́lá.
Àdìsá ọmọládìkún.
Ìgbòho Òòṣà, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Òòṣà.
Owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí Tabarire kárí ayé.
nǹkan fèrè. Bẹ́ẹ̀ ni o.
Ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ọ̀ kìí ṣe o.
Chàchàchàchàchàchà, ẹni tó jókòó tẹ̀rù ara ẹ̀ ń bà, ẹni tó wà nílé tó ń fara odò lọ́kàn balẹ̀, ẹni tó wà lódò tó sì ń fara ọjà lọ́kàn balẹ̀, tọkàn wọn sì ń balẹ̀. Àkùkọ gàgàrà tó lé téńté, àròlé Odùduwà, ọ̀rìn kí
ọ̀rìn kílẹ̀ mí tìtì.
Ọ̀rìn kí gbogbo ayé mìtìtì ilẹ̀ nìkọ́kọ́. Ẹ rí i pé tólóyè Sunday Igboho tá a bá fẹ́ ṣe rally, tó bá ń lọ síbì kan, oyún inú gan á fẹ́ lè fò jáde kó fẹ́ rí wọn. Ọlọ́run ló ní kó, Ọlọ́run ló máa ń ṣe nǹkan bẹ́ẹ̀.
Ọlọ́run ni wọ́n ṣe bẹ́ẹ̀ o.
Ọlọ́run ni èèyàn kọ́. Arọ ẹ wo rally tá a ṣe lẹ́kìtì, mo fi Ọlọ́run búra fún yín, ẹni tó ní mental problem ó ṣàlékọ́ jọ, òun fẹ́ rí Ìgbòho, òun fẹ́ rí Ìgbòho, òun fẹ́ rí Ìgbòho. Èmi ni mo clear ọ̀nà, mo make sure pé ó déwájú Ìgbòho, mo fi influence mi, mo fi mú bí èrò ṣe lé ní 10 million ní Èkìtì. Ẹ̀wà mẹ́jọ yàtọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn bẹ́ẹ̀.
Mo gbogbo àwọn security, mo sọ pé ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn. Olúwa mi fún lówó. Ó ní, "Bàbá mi ì fẹ́ owó, mo kàn fẹ́ rí yín ni. Ọlọ́run kọ́ ni kí n wá fojú kàn yín ni." Ee, mo rò pé ẹni tí ó sọ̀rọ̀ bí kíní tẹ́lẹ̀, àṣírí wà bẹ́ẹ̀. Gbogbo aṣọ náà kọ̀ lọ́ máa sá lóhùn.
Gbogbo ẹ̀kọ́ o.
Ìwọ tó bá ní orí Ìgbòho ò ríyàn, ò lè ríyàn mọ́ tí wàá
Láyé láyé tó àjáde láyé, confam.
Mo dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí títí ọmọ àṣà Yorùbá, ọmọ tó sun Kùránì nísẹ̀yìn, tí àwọn àáfàá tí wọ́n gbé, tí wọ́n lọ gbé sọ́dọ̀ DSS, tí wọ́n tì mọ́lé, tí àwọn èèyàn ò rí gbà jáde látijọ́ yìí. Ṣe Sunday Ìgbòho ti gbàálẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ bàbá, dúpẹ́ lọ́wọ́ yín bàbá.
Olóyè Sunday Ìgbòho ti gbàálẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ Yorùbá TV.
Wọ́n ti gbàálẹ̀ lọ́wọ́ àwọn DSS. A dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Olúgbọ́n. Olóyè Sunday Ìgbòho, silent activities ló máa ń ṣe. Nígbà tó mú Tani Olohun, Tani Olohun gbóhùn mọ̀dọ́lá, àwa mọ̀ gbèsè tó lóye gbé.
Dáadáa.
Tá a dẹ̀ ṣetán láti sọ lórí afẹ́fẹ́, tí ó bá ṣe pákàn bí ọlọ́ba tó jáde tó wá dúpẹ́ lọ́wọ́ tó Sunday Igboho, ẹ ní mọ̀ pa àwọn náà lọ́gbà.
Bẹ́ẹ̀ ni, ilé gan àyàn ẹ̀ nímọ̀.
Látìgbà tí wọ́n ti mú ọmọ yẹn, owó olóyè Sunday Igboho gbọ́.
Wọn ò gbọ́ náà.
Àwa làwa la sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́ wá lásán fún wọn.
pé wọ́n Mú ẹni báyìí ní báyìí, wọ́n mú báwọn èèyàn dẹ̀ ti gbìyànjú gbìyànjú, wọn ò rí gbà. Olóyè Sunday Igboho ní a ṣé ọmọ Yorùbá ní ọ̀nà àjáde.
Abẹ́rẹ́ lọ́wọ́ kan.
Olóyè Sunday Igboho dẹ̀ jáde sọ.
Tí ó bá ṣe bá kàn bí ọlọ́ba wá dúpẹ́.
tó sọ jáde, Bẹ́ẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ wọn Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ sì ní mọ̀ náà nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbàdúrà fún Governor Adeleke. Bó tẹ̀lé pàwọn support wọn Nàìjíríà, but àìtí gba Yorùbá nation náà. Àìtí gbà.
Ọmọ Yorùbá tó bá ti dáadáa nínú ìjọba ẹ̀, á sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọmọ Yorùbá tó bá ṣe nínú ìjọba kọ́, ọmọ Yorùbá tó bá nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá,
Tó nífẹ̀ẹ́ wa tọkàntọkàn dáadáa.
Tá a bá ikọ́ fẹ́ ṣe jàǹbá fún un, àwa náà ò ní filẹ̀, a ní dá bùkátà ẹ̀. Torí pé ẹ má jẹ́ kí n parọ́ fún yín, gbogbo wàhálà tẹ́rí tó ń bá Governor Adeleke fà yẹn, ọ̀rọ̀ Fúlàní tó kú, àwọn tó ń bá Governor Adeleke jà, wọn ò gbójú síta. Àwọn tẹ́ ń rí tó ń lọ́tùn lósì lọ́tùn lósì yẹn, agent ní gbogbo wọn. Ẹni tó ń lùlù fún wọn lábẹ́ omi, ó wà sálẹ̀.
Ó wà sálẹ̀ o.
Torí Fúlàní.
Torí Fúlàní.
Torí wọ́n kó Boko Haram. Mo sọ, mo ṣe fídíò kan, mo ní àwa ọmọ Yorùbá, a ní láti pariwo, Sultan of Sokoto need to be investigated. Àbí báwo?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Confam ni.
Pé
Ah, wọ́n gbọ́dọ̀ investigate ẹ̀ náà.
Wọ́n gbọ́dọ̀ investigate Sultan of Sokoto.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ investigate Sultan of Sokoto.
Ó ti ṣàwọn nǹkan kan sẹ́yìn. Ǹjẹ́ mọ̀ pé army ní ṣá?
Ah.
Ẹ mọ̀.
Sọ́dà tó gbọ́.
Brigadier general nínú army.
Abẹ́ẹ̀rí.
Ó serve army fún 29 years.
Abẹ́ẹ̀rí, 29 years.
Ló fi serve army kó tó wá di Satan, sorry, Sultan of Sokoto, 29 years.
Ẹ́. Emir.
Gbogbo àwọn tẹ́rí tó ń darí wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, they are ex-military men. Ológun sì ló ń rule wa.
Abẹ́ẹ̀rí. Èèyàn
Bàbá Tinubu nìkan la lè sọ pé wọ́n ṣe Fúlàní, ọmọ Yorùbá ni wọ́n, correct, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn nìkan la lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Bàbá Ọbásanjọ́ náà, ọmọ Yorùbá, a rí i pé Yorùbá ni wọ́n, a mọ̀, ṣùgbọ́n a rí nírí pé Yorùbá ni wọ́n.
Yorùbá ni wọ́n, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wá tí wọ́n ń wù, wọn ò wọ ọmọ Yorùbá.
Nǹkan sọ pé Pàápàá.
Ọmọ Yorùbá ò ní wò ṣùṣù kó mú gbogbo ogún táwọn bàbá ẹ̀ ṣe sílẹ̀ kó ta gbágá ń.
Abẹ́rẹ́.
Ọmọ Yorùbá ò ní wo gbogbo nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ ní àwọn bàbá ẹ̀ kó gbé fáwọn Fúlàní.
Bàbá ẹ̀.
Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ láyé.
Ìjọba ìbẹ̀rẹ̀ láyé.
Ẹ wo ọ̀pọ̀ òrùka gbọ̀n, ó ti rẹ̀ mí gan. Ibi birthday bàbá wa Professor Banji Akíntóyè láti ń bọ̀ tí ó ti rẹ̀ wá gan ká a ní rí jù báyìí.
Bẹ́ẹ̀ ni.
Náà tún ti ṣẹlẹ̀ bá.
Ẹ̀yin èèyàn wa lọ́sùn, abẹ́yìn ni a ò yín ni ẹ má wo Governor Démọ́lá Adélékè, ẹ má wò ó ràn o. Mo lérò pé
Àwọn ẹdúró àpolówó olóṣèlú o.
Àpolóṣèlú.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àwọn òpolóṣèlú.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Governor Adeleke, ìjà tó ń bàjà kọ́ ló sọ síta.
Bẹ́ẹ̀ ni, òun kọ́ ni wọ́n sọ síta o. Òun kọ́ ni wọ́n sọ síta o. Gbogbo àwọn ọmọ Ọ̀ṣun pátápátá.
Ah, ọmọ Ọ̀ṣun tiẹ̀ lẹ́yìn.
Ìjà tí wọ́n ń bá jà torí pé ó ń kó àwọn Fúlàní kan lé DSS lọ́wọ́.
tí Àwọn Boko Haram.
Àwọn Boko Haram, àwọn jàǹdùkú.
Wọ́n dẹ̀ ti gbógun tà wọn.
Wọ́n ti gbógun ti àwọn, òun ni wọ́n fi ń bá jà. Òun ni gbogbo nǹkan tẹ́ ẹ rí ní ṣẹlẹ̀ lọ́sùn.
Game ni.
Game ni o.
Game àwọn Fúlàní.
Game àwọn Fúlàní ni o. Game àwọn Fúlàní ni o. Gbogbo ọmọ Ọ̀ṣun pátápátá, ẹ má jẹ́ ká wo Governor Adémọ́lá Adélékè, ẹ má jẹ́ ká wò wọ́n ràn.
Lórí ọ̀rọ̀ tó wà Àdé lọ dìbò fún wọn o.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Alẹ́kẹ́ dìbò fún wọn o, àmọ́ ẹ má jẹ́ ká wò wọn, ẹ má wò wọ́n ràn ṣá. Nǹkan tá a ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé àti gbogbo ọmọ Ọ̀ṣun nìyẹn.
Ẹ tiẹ̀ dúró náà. Ṣèbá àwọn kan náà ti gba Yorùbá nation.
Ṣé ẹ ti gbọ́? Ìjẹ́bó ti jẹ́ o.
Ṣùgbọ́n àwọn kan sọ pé àwọn ti gba country.
Àwọn ta nìyẹn?
Kí ló dé tí
Àwọn ta nìyẹn? Àwọn tó ti parí wáyé la.
Wọ́n kábíyèsí Elédùmarè.
Ṣé àdúgbò wọn ni wọ́n ti gba wáyé lànà? Ṣé wọ́n ti gba Ṣé wọ́n ti gba Yorùbá?
Òótọ́ mà tiẹ̀.
Wọ́n ti gba Yorùbá yẹn.
Ṣáwọn yẹn ṣé wọ́n ṣì wà sá?
Níbo?
Dájú.
Wọn ò sí mọ́jà yìí.
Èyí ṣáà ní wà láyé ká má gbọ́ ọkọ̀ tí kò tiẹ̀ sọ.
Àwọn yẹn ò sí.
Mi tiẹ̀ ṣe mistake gbọ́ kọ̀ọ̀kan pa.
Ẹ̀mí kò sí ẹ̀gbọ́n kan mọ́ bọ́ bí ó ṣe rí náà nìyẹn.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo ẹ̀dákẹ́dá.
Ṣe òtítọ́ ló dá.
Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀dákẹ́dá tí bá ti ṣe àbòsí.
Nígbà tí wọ́n dẹ̀ ń hùwà wèrè yẹn, bàbá Akíntóyè àti Sunday Igboho ní ẹ fi wọ́n sílẹ̀, irọ́ òun lẹ́sẹ̀ ńlẹ̀.
Ìgbésẹ̀ lẹ́ o.
Àṣírí wọn á tó tú. Ẹ má wò ó sí.
Ó tú àbí òtún rẹ̀.
Káwa tí wàá lọ máa bá wọn àwọn jàgá máa ṣe gbogbo ẹ̀ sí, àtún máa jẹ́ kórúkọ wọn tún máa long sí.
Bẹ́ẹ̀.
Ẹ wo, àní jù báyìí lọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣíkà Òdu Àgbéwà kò ní gbọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́yìn tẹ́ bá ní ìpolówó ọjà tàbí ìkọ̀kọ̀ tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè mí personally sórí +229 57 72, +229 57 74 79 70, +229 57 74 79 70. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe sórí YouTube channel wa.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa subscribe lórí YouTube channel wa. Ọkọ̀ tèmi náà kò yí padà o, Ìbíyẹmí Ìsọ̀lá tí wọ́n mọ̀ sí Ìbíyẹmí TV Show, òun ni ó kí yín o. Àbá àmọ́ tó wáyé pé ẹ ní ìpolówó kan tẹ́fẹ́ ká bá yín polówó, èmi náà kí n tọ́ nọ́mbà tèmi kalẹ̀. Àbá ẹ̀ mọ̀ ṣá tẹ́lẹ̀ gbọ́, +2290161898005 lórí WhatsApp. Tẹ́lẹ̀ gbọ́, ẹ ṣé gan ni o, àlejò báyìí lọ. God bless you.